Bí power sọ̀rọ̀ bí ọ̀dún, ìyanu ṣẹlẹ̀. A máa sọ pé power sọ̀rọ̀. Ta ni jẹ́ akú wárápá níwájú akú yányán? Sọmídà àbá alásàlátù àdúgbò rẹ̀. Àní wàhálì ni mí, etí ẹ̀ kiri wàhálì, wòólì, wòólì, prophet. Ẹni tí ń gbọ́ ọmọ Ọlọ́run tó lọ ń tọ́ sọ́nà ní ẹ̀ka tí àkín tó ṣe wá sí. Wọ́n gbé wá ni Màláíkà Jùbí ní ń gbé wá, wọn ò dẹ̀ bí dáa kó má gbé wá. Nígbà tí ìrìnàjò sípò wàhálì, mo bára mi bẹ̀ ni, a bí mi sínú ẹ̀ ni. Ẹni tí ń darí màláíkà ò fi wé ẹni tí ń darí ewé àtegbò. Ìdájọ́ rẹ di ìrọ̀lẹ́ kó tó di ìrọ̀lẹ́ yẹn níbi tó fi pílíọ̀nù agbára tí ń sàn nínú omi yẹn kó máa sàn wá. Ìgbà ìdílé ló ń parí ọ́. Mo mú pílíọ̀nù ọmọbìnrin jáde. Ẹ má sọmọ jù. Yóò ṣe ọ́ bí àlá ńgbà tí ẹ̀jẹ̀ bá ń sàn. Ashhadu an la ilaha illallah wahdahu la sharika lahu. Wa ashhadu anna Muhammad Rasulullah, Muhammad Rasulullah, Muhammad Rasulullah. Muhammad Rasulullah, Muhammad Rasulullah, Muhammad Rasulullah. Muhammad Rasulullah, Muhammad Rasulullah, Muhammad Rasulullah. Èkó nínú omi ọtí wá, omi ẹni fi ṣekú pa ọ́, fún mi ní miracle water. Ìwọ tó wá sálẹ̀ omi, omi náà ní fi pa ọ́. Kó o lè mọ̀ pé omi jomi lọ. Omi ṣe kí ni náà? Water pass water. Omi ju kí ni lọ?
Omi jomi lọ.
Inú omi tó lòun ti wá òun, omi náà ní fi ṣekú pa. Water pass water. Fún mi ní power miracle water kan bẹ̀rẹ̀.
Ẹ̀sà ẹ ti pè ní power.
Mo ń bọ̀, ó pariwo, kí ló dé ó pariwo? Sọ fẹ́ omi yẹn.
Wọ́n fún mi poison jẹ.
Kí ló fún ọ ní kí ni? Wọ́n fún mi poison. Poison ni, poison ni, pariwo power. Omi tí màá mu ló ń pè poison. Nígbà wọn mọ̀ pé omi yẹn mọ́ kàn ni. Kò sáìsàn tó kàn tí ò ní písìsì ẹ̀. Kò sógun ayé tó kàn tí ò ní kà tí ò ní tẹríba. Ó sì jẹ́ jẹ́ ń fún ọ lómi power ìmu díẹ̀. Jẹ́ ń fún ọ ní power miracle water. Mi gbọ́ ẹ́ kí má sọ kí ni? Kí ló ń bẹ̀ ń bẹ̀? Tó fẹ́ kó kàn ọ́. Ẹ́ poison ni.
Poison.
Bó o poison bó o. Kí ni omi power miracle water ń ṣe fẹ́yìn ẹ̀mí ó tẹ̀ fi fẹ́ kó kàn yín lára? Ẹ́ ohunkóhun tá a fi dípí kò pé yóò bímọ. Olúwa mi ló jẹ́ lórí ẹ̀rọ lórí ẹ̀rọ. Clear. Inú rẹ̀ kó gba agbára.
Mubarakati.
Bó o bá ṣe nǹkan oṣù àmọ́ lóbìnrin.
Zaytunati la sharqiyati wala garbiyya.
Nǹkan oṣù ẹ tó wáyé náà fi mọ̀ ọ́ lóbìnrin.
Nuru ala nuri.
Ìmọ́lẹ̀ Muhammad.
Yahdi Allahu li nuri man yasha.
Èyí jẹ́ àmì ẹ̀nà ọ̀rọ̀ ẹgbẹ́ síbi yìí.
Allahu Adamu la ilaha illallah.
Kí píríọ̀dù yẹn bẹ̀rẹ̀ sí ní bọ̀.
Allahu Nuhu la ilaha illallah.
Píríọ̀dù yẹn máa jábọ̀.
Allahu Ibrahim la ilaha illallah.
Máa bọ̀.
Allahu Musa la ilaha illallah.
Máa bọ̀.
Allahu Isa la ilaha illallah.
Máa bọ̀.
Allahu Mashadi.
Máa bọ̀.
La ilaha illallah.
Fáyà.
Allahu Muyaminu. La ilaha illallah. Allahu Eniafa. La ilaha illallah. Allahu Muhaiminu. La ilaha illallah. Allah. Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. La ilaha illallah. La ilaha illallah. Allahu akbar. La ilaha illallah. Allahu akbar. La ilaha illallah. Allahu akbar. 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 Allahu akbar.
Yes. Ẹ́ nígbà iná iná jó ọ. Mo sọ àṣẹ kalẹ̀ sí inú yẹn. Yes, clear, clear, clear. Mo lànà fún nǹkan oṣù rẹ kó máa bọ̀ wáyé.
Kò fẹ́.
Mo lànà fún ilé ọmọ rẹ kó gba orí ọmọ dúró. Agbára Ọlọ́run tí ó ṣiṣẹ́ ìyanu bẹ́ẹ̀ kó wọ inú rẹ lọ. Ìjáyé Muhammadu Rasulullah. Lónìí, nígbà tí wàá fi dìrọ̀lẹ́ tá bẹ̀rẹ̀ program kó wá dúpẹ́ píríọ̀dù ẹ̀kọ́ ti wá. Mo bá ìwé ẹ̀mí ìsáwúrú yìí wí lórúkọ Ísá. Mi ò pa ọ́ padà síbi ó ti wá ni. Ikú obìnrin yìí yẹ̀ lónìí.
Ó yẹ̀ lọ́la, ó yẹ̀ lọ́dún yìí, ó yẹ̀ títí ayérayé. Mo rà á padà pẹ̀lú omi ìyè tó tọ́ nínú ìmọ́lẹ̀ Muhammad. Ìjọ lẹ́nu láti wí kó tó gbàgbọ́ lórí lọ. Ò ń gbọ́
Kí ló dé?
Tí mo fi ṣe kí ni?
Kí ló dé? Omi fún tọ́, omi fún tọ́, omi fún tọ́ fìbejì sàkókò fún mi sàlódò. Ó wá sọkùnrin kí obìnrin kẹ́. Kí ló tún kù sí wáyé ayé? Kí ló tún kù?
Ó ti wá fi àmì sí ọ lára. Ìwọ fẹ́ ni pé kò ṣàgbára fún ọmọ. Nǹkan ju nǹkan lọ tẹ̀lé kọ́tà wàdà kọ́ tágbára Ọlọ́run tó láyé àtọ̀run ni. Mo ti rán omi sí omi torí pé omi a máa tẹríba fún omi, torí pé omi jọra wọn lọ́nà ayé. Wọn ò bí ọ̀sàdá lẹ́gbẹ̀ẹ́ òkun. Bẹ́ẹ̀ ni bí òkun bá ti ń búramúramù, wọn ò bí omi adágún kan dákó dún. Mo fi agbára àti àṣẹ tí ń gbé lára mi, mo fi mú kí píríọ̀dù obìnrin yìí wá lónìí. Nísinsìnyí mo pe píríọ̀dù ẹ̀ jáde. Gbogbo tẹ́ ẹ ti fún jẹ ìbálòpọ̀ ọkọ ọ̀run ní oúnjẹ ojú oorun ní bẹ̀rẹ̀ sí ní bí. Mo pè é jáde wá. Ó yá, máa tú sílẹ̀, máa tú sílẹ̀, máa tú sílẹ̀, máa tú sílẹ̀, máa tú sílẹ̀. Bọ́sẹ̀ ń gbàdúrà yẹn, mo expect kí wọn náà máa gbàdúrà. Òun ní tú sílẹ̀ ni wọn náà máa bẹ lọ́n tiẹ̀
Lórí ìjókòó.
Máa tú sílẹ̀.
Mo gbàdúrà, Olúwa tú mi sílẹ̀. Gẹ́gẹ́ bí arábìnrin ṣe rí ìtúsílẹ̀. Ayọ̀ mi tá a ti dènà mọ́ di ara mi. Olúwa tú mi sílẹ̀.
Máa gbàdúrà tiẹ̀.
Pẹ̀lú àṣẹ.
Máa fọ́n omi yẹn jáde sára everybody nísìnyí.
Olúwa tú mi sílẹ̀.
Gbogbo yín pátá ní agbára ìyè ó lè wọnú yín lọ.
Ọwọ́ láṣẹ tí ń rí kọjá lọ́wọ́lọ́wọ́ yìí.
Àti tú ilé ìṣẹ̀lẹ̀ báyìí.
Fi tú mi sílẹ̀.
Yes.
Olúwa tú mi sílẹ̀. Ọlọ́run bá wà. Gẹ́gẹ́ báwọn tó kú ṣe ń rí sàmì àti ìyanu nínú ayé wọn.
Omi fún tọ́ ò tẹ́tí ìsàlẹ̀ omi lọ. Omi fún tọ́.
Jẹ́ rí sàmì àti ìyanu.
O ti wá. Mo rẹ̀ ti rán ọ padà láti padà sí ibi tó ti wá. Pírọ̀dù ẹ̀ tó gbà tẹ́lẹ̀, mo dá padà. Ògùn ẹ̀ tó gbà lọ, mo dá padà. Gbogbo tó ti fi ṣe lára tí ò fi róyún ní. Mo bá a jẹ́. Ní agbára ìmọ̀lẹ̀ Muhammad sallallahu alaihi wasallam. Omi fún tọ́ ò. Mo ń bọ̀ wá parí iṣẹ́ rẹ̀ nírọ̀lẹ́, ṣùgbọ́n gbogbo tó ti bàjẹ́ láyé rẹ̀ mo tún ṣe láàárọ̀ yìí. Wọ́n dàbọ̀. Lọ sórí ìrànlọ́wọ́.
Ọlọ́ sókè lórí.
Káwọ́
Méjèèjì sókè.
Káwọ́ méjì sókè.
Sọ pé Olúwa.
Olúwa. Ó gbóhùn sókè dáadáa. Ẹ jẹ́ sí kí yán. Olúwa. Ó wí dáadáa. Ó wí bí mo ṣe fẹ́ kó wí. Ó pariwo bí mo ṣe fẹ́ kó pariwo. Bí omi yóò ṣe máa kàn mí lára.
Bí omi yóò ṣe máa kàn mí lára.
Ó wí dáadáa ni.
Bí omi yóò ṣe máa kàn mí lára.
Gbogbo májẹ̀mú tí mo wà níbẹ̀.
Gbogbo májẹ̀mú tí mo wà níbẹ̀.
Tí mo mọ̀ àbí tí mi ò mọ̀.
Tí mo mọ̀ àbí tí mi ò mọ̀.
Fi ọwọ́ agbára rẹ ká kúrò.
Fi ọwọ́ agbára rẹ ká kúrò.
Ó wí dáadáa ni. Ó wí dáadáa ni.
Fi ọwọ́ agbára rẹ ká kúrò.
Ó wí dáadáa ni.
Fi ọwọ́ agbára rẹ ká kúrò.
Ó wí dáadáa ni.
Fi ọwọ́ agbára rẹ ká kúrò.
Ó yá, máa sọ tó fẹ́ kó mi yẹn ṣe. Tó bá ti ń kà mí lára, jàǹkárìwọ̀ kó dópin láyé mi. Kí ṣe jàǹkárìwọ̀ ó bàjẹ́ lórí mi, lórí ọmọ, lórí ọkọ, lórí iṣẹ́. Alágbára yà mí sí mímọ́ tọmọtọmọ. Má ṣe jẹ́ kí n fi ìdè èṣù lo ayé mi mọ́. Àmín. Kun fàyàkùn. Àmín. Ó ṣe bẹ́ẹ̀.
Amina, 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 kun fayakun.
Mo ní anointing tó wà special síbí báyìí.
Anointing.
Tó ń lọ fún Ember month.
Àjàgà yóò já.
Bí mo ṣe bá prógrámù Ìṣẹ́yìn débi ògo tí testimony ń wáyé lójú ẹsẹ̀.
Instantly.
Bẹ́ẹ̀ náà màá ṣe ṣe bí náà. Ó ní àná títí máa lò nígbà àárọ̀. Ó ní àná títí máa lò ní ìgbà alẹ́. Ìpele prógrámù kejì ó bẹ̀rẹ̀ ní aago 6 ìrọ̀lẹ́ sí 9 alẹ́.
6 to 9.
Sharp. Alájẹ ẹjọ káwé bẹ́ẹ̀. Tí bá ti rí orí ìjókòó aláìmọ̀ bẹ̀rẹ̀. Mo fọlọ́n búra. 6 ìrọ̀lẹ́ program kejì ó bẹ̀rẹ̀. 9 o'clock mo búra èmi kìíní burúkú yóò fi máìkì rẹ̀ kó gbalẹ̀ ọkọ rẹ lọ.
Kìnìún Ọlọ́run.
Wọ́n kò tètè dé yóò dà fún ọ ní wálẹ̀. Sọwárí anointing tí màá lò fún ọ nísìnyí, wọn là ń pè ní ember anointing.
Ẹ̀sà ṣákìlà wa ẹ̀sọ́ ní Yorùbá.
Anointing tá à ń lò nínú oṣù bàbàbà tí ibi kì í fi bani ṣùgbọ́n tí ire máa fi ń bani. Á sọ fún Ọlọ́run. Olúwa jẹ́ kí àjàgà yé
Olúwa jẹ́ kí àjàgà ayé mi ó já.
Nípasẹ̀ ìfàmì òróró yàn rẹ̀.
Nípasẹ̀ ìfàmì òróró yàn rẹ̀.
Ó wí dáadáa ni.
Olúwa jẹ́ kí àjàgà ayé mi ó já. Nípasẹ̀ ìfàmì òróró yàn rẹ̀.
Wí lẹ́ẹ̀kan sí i.
Olúwa jẹ́ kí àjàgà ayé mi ó já. Nípasẹ̀ ìfàmì òróró yàn rẹ̀.
Wí lẹ́ẹ̀kan sí i.
Olúwa jẹ́ kí àjàgà ayé mi ó já. Nípasẹ̀ ìfàmì òróró yàn rẹ̀.
Sọ fún ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀mẹ́ta.
Ó ṣe bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀.
Bí mo ṣe ṣe ní ìṣe màá ṣe ṣe. Mo fi títóbi Ọlọ́run búra. Instant testimony bẹ́ẹ̀ ń wáyé.
Wallahi.
Instantly, instant. À ń parí program tán, wọ́n sì lọ́ọ́ ra sìmẹ́ntì wa.
Wallahi.
Wọ́n ní kí ló dé, ó ní àdúrà àárọ̀ yẹn, ó bá kádàrá òun dọ́gba, ọ̀nà sí òun rówó. Ẹ̀yin kan wà náà, ẹ̀bẹ̀ rí pé wọ́n sì wà fífẹ̀ ni. Ọ̀làjì ẹ̀ tí ì débẹ̀ nígbà yín jà. Ẹ̀yin tí yín mo ti ẹ̀ bẹ́ yín jà gidi tó ṣòro.
Ìkan ni wọ́n ti jẹun náwó láti 2019, wọ́n sanwó òun lẹ́sẹ̀kẹsẹ̀.
Ẹ má ṣẹ̀ṣẹ̀ kalẹ̀ ẹsẹ̀ kàtà mọ́, mo mú yín kókó jù bá ń lọ. Tọ́! Gbọ́n mọ̀ pé nígbà táwọn ìjọ yín ti wá, ẹ̀yìn ẹ̀ lẹ́wà wọn. Fẹ́ kẹ́ dé Virgin Land wọn. 4+ ló wà ń bẹ̀.
Power.
Ẹ́ Ṣàkíní ìyá wọn.
Ayà.
Ẹ̀ ń tẹ́ fi ṣèyá kọ́ lọ jí ẹ̀mí.
Amina. Amina.
Àbí alájí? Sọlórí àdúrà kan nìyẹn.
Èkó ní yàrá yà wọn.
Ohun tẹ́ fi jẹ́ ìyàláyà ní ti ìbùkún owó owó kúdíkúdí. Kó ló wá dárí ẹ̀fún gbogbo yín.
Amina. Amina kun fayakun.
Ó yá, mo fẹ́ parí program. ₦1,000 rẹ láì yọ ẹnikẹ́ni lẹ̀. Wá gba ember month ọwọ́ kìíní máa fi sí. Wàá tilẹ̀kùn ibi oṣù yìí máa fi sọ́wọ́ kejì. Wàá dẹ̀ sílẹ̀kùn ibi àánú tí ń bẹ nínú oṣù. Pápápá ẹ̀ sáré wá síwájú mi ń bì yìí. Orin tẹ́wọ̀n bá ń kọ́ ni pé jẹ́ kó rí ọ̀fẹ́ kó sọ̀rọ̀ láyé mi kágbára ẹnì rẹ kúrẹ́ ẹ máa gbàdúrà.
Ìgbà ayé jẹ́ kó lọ fẹ́ ó sọ̀rọ̀
Láyé mi.
Agbára ló gbé mi ga láyé.